Ló wí bẹ́ẹ̀ ní Bukhari Musa. Kò sí tẹ́ wá sí láyè, àwa sí lọ́hùn ni. Ìrun tá nẹ́bí ń gbé bọ̀, bí wọ́n bá gbà láyè kó gbé wá ní àní ṣiṣẹ́ kan láyé mọ́, ìrun láàmú kí. Èmi wọ́n ń dá padà ní. Oníkọ́lọ́hún ó dínkù, oníkọ́lọ́hún ó dínkù, oníkọ́ ọ̀ padà. Ńgbà òkú márùn-ún. Bóńtò àwọn tuntun fẹ́ sọ yìí pé à márùn-ún ló tún gbé wá. Wá ó ní fi mí lẹ̀, ànábì lójú Ọlọ́run tì mí. Ẹni tí ọba ṣe rírí ọba mi kí márùn-ún yìí. Wọ́n á ń béèrè ọkọ rẹ̀ òní Nájímù, wọ́n á ń béèrè ọkọ rẹ̀ òní Ṣàgáfà, wọ́n á ń béèrè ọkọ rẹ̀ òní Múlíká. Wákàtí márààrún ọwọ́ neglect ẹ̀, òun wò bí ìbọ́lọ́hùn òní bí ọ́. Tọ́ ọ bá yìí ṣe bẹ́ẹ̀ tó o tún bá kọ́ padà kọ́ ọmọ lọ kírun kí wákàtí márààrún ọmọ pé tọ́ ọ bá kú tá a bá fi lè dapá kó rí ọba yìí tá a bu yẹ̀pẹ̀ sí ayé rẹ̀ bàjẹ́, tiẹ̀ bá ọ. Tiẹ̀ bá ọ. Ọba tá a rí, ọba tá a mà, ọba tẹnìkan ò lè sọ pé báyìí lórí, àbẹ̀rù ẹ̀, àwa ń bẹ̀rù àwọn bàbá Tinubu, àwa ń bẹ̀rù àwọn eléyìí, àwa bẹ̀rù Ọlọ́run tó dá wọn. Ẹ wàá páyà Ọlọ́run tó dá wọn. Ìwọ náà ti mọ̀ bó ti bá Ọlọ́run. Kò ní ìdíkà máa sọ pé báyìí lọ́ọ́ bá. Ilà fáwọn wíwọ̀n bàbá fẹ́ káwé rẹ̀ ó lẹ́sẹ̀ lẹ̀. Ìdá kúńtà tẹ́jú.
إذا كنت ترجو في الصيام جزاء.
Jàsá àwọn ni àbí jàsá òwe wọ́n fẹ́ mú mẹ́.
إذا كنت ترجو في الصيام جزاءه.
Àlọ́ fẹ́ káwé rẹ̀ ó ní ládàá. Ọ̀ràn kan gbé mi ń bá gbà. Bọ́láhùn ti ní gbà á mọ̀ retí nǹkan kan ẹ̀san ni. Òun retí ẹ̀san, òun retí ládàá. Mákàtọ́ lọ fàṣà kọ́ ẹ̀san lòún wà. Umura tó lọ fáàrí kọ́ ẹ̀san lòún wà. Àwẹ̀ làwọn gbà yìí, bọ́ọ̀ bá wà ara kan kọ́ fẹ́ gbẹ̀sẹ̀.
أخي فاترك الغل النميمة يا أخي.
Abáni àkí ìwọ ọmọ ìyá mi.
فاترك الغل.
Lọ́ọ́ fi gbogbo ẹ̀gàn tẹ̀m̀bẹ̀lẹ̀kú lọ́ọ́ pa gbogbo ẹ̀ tì. Má sì sòfófó mọ́. Àyè sòfófó tí ọkàn yàn.
هنالك قوم قد يصومون بالهوى.
Àbá níjẹ́ ń sọ fún ọ, ìwọ tó wá gbọ́ lecture lónìí, Ramadan lecture láwà nílùú Ọ̀yọ́ táwẹ̀ ó di 15 lónìí.
هنالك قوم قد يصومون بالهوى.
Ó ní jẹ́ ń sọ fún ọ, àwọn ìjọ kan bẹ̀. Bọ́lá òun ti ní agbáwẹ̀ ọ̀sán fi bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ń gbà. Yasumuna bil hawa, wọ́n ń gbàwẹ̀ pẹ̀lú ìfẹ́ inú ni. Ẹni kò lè ṣe wá sí òsì kan fún wa. Bàbá àti bàbá ètò àgbáyé ti máa kí wọn. Bá a sì ti máa gbàwẹ̀ wà nù.
وقد عرفوا ما حرم الله فعله.
Wọ́n sì máa ń tọ́lọ̀ òun ṣe léèwọ̀, wọn ò dẹ́wọ́, wọ́n ń ṣe náà ni.
شهادة زور فحذرنا وقولها.
Ọmọ ìyá mi máa jẹ́rìí èké, gbogbo ẹni tó jẹ́rìí èké wọn ò lè ṣe ríire. Wọ́n jẹ́rìí èké. Nítorí ọba mọ̀ nípa ọ̀rọ̀ ni ọ sọ. Má jẹ́rìí èké o. Ìpàdé ìwà àtọ́lọ́hún tó bá jẹ́rìí èké yọ bad.
إذا كنت تبغي في الصيام ثبوته.
Ọ̀rẹ́ ọ̀fẹ́ kẹsẹ̀ ẹ àwẹ̀ tó gbà, ọ̀fẹ́ kó stand níwájú Ọlọ́run dáadáa, ọ̀fẹ́ kó fẹsẹ̀ níwájú Ọlọ́run dáadáa. Àwọn tó jìnnà sí ni wọ́n ń kà fún ọ yìí. Lọ sọ́ra rẹ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ò da. Wọ́n sọ títí fún wa bàtà àwẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n ní gbólóhùn ìjà bá fẹ́ ṣẹlẹ̀ láàrin wa tẹnìkan, ìwọ wá sí sùúrù, ọmọ sọ pé inni sọ ẹ̀ èmi ń gbàwẹ̀ tèmi. Sẹ́gbọ́n tí ń wí ẹ̀ ń jàmọ́ sẹ́ gbọ́rọ̀ tí ń sọ, àmọ́ inni sọ èmi ń gbàwẹ̀.
فإياك والفحشاء نطقا ونظرة.
Àwẹ̀ ìwòkúwò ibú nínú àwẹ̀, ó fẹ́ ra ìbẹ́pẹ tó fi sínú, ó fẹ́ ra watermelon tó fi sínú. Ọmọ tí ń kiri ẹ̀ bọ̀, ọmọ tọ́lọ́ ń bùn ní nǹkan ni, ọmọ wa ń pè ẹ sọ mí ọ̀rọ̀ wọn sì ná.
فإياك والفحشاء نطقا ونظرة.
Ọwọ́ afẹ́ sọ wàwẹ̀ tó ti ń gbà bọ̀, aláwẹ̀ lọ́mọ yẹn náà, ọwọ́ à ń sọ sísọ tó ń sọ, ọmọ ti sọ tọ̀dọ̀ ẹ̀ tó ti gbé tìrè kalẹ̀, ìwọ wàá gbé tìrè kalẹ̀ mọ́. Ọmọ wa rí pé ah, la ilaha illallah inú Ramadana, ọmọ tí ń tajà lọ́wọ́ sí wá sí fún ọ, ìwọ náà jọ́ọ̀jì àwẹ̀ rẹ̀ wájú Ọlọ́run. Ọmọ tó wá ń fa sọ́ọ̀bù pé ah, eléyìí ibú nìyí ẹ gbà wẹ̀ ni. Ah, ọmọ yẹn lọ́wọ́ sí wá sí fún ọ, ìwọ náà jọ́ọ̀jì ẹ̀ kó tó kẹtiwájú Ọlọ́run, sáwẹ̀ yẹn lálàáfíà. Ẹ gba àwẹ̀ pẹ̀lú ojú, ẹ gba àwẹ̀ pẹ̀lú ẹnu.
فإياك والفحشاء نطقا ونظرة.
Má wò wò kú wò, má sọ̀sọ̀ kú sọ, gbólóhùn tí ọ̀dà àmájì ọ̀tẹnu rẹ jáde, ìbọn ń gbàwẹ̀.
فإياك والفحشاء نطقا ونظرة.
Ọ̀dọ̀wọ́ rẹ̀. Ìṣekúṣe jìnnà sí i. Má sọ lọ́rọ̀. Ìwò kú wò, má bá wọn fojú wò ó.
هما يبطلان الصوم حقا أجره.
Gbogbo ẹ̀san tó fẹ́ gbà nù Ramadana, àwọn tá a kà á lẹ̀ yìí, wọ́n bàjẹ́, ò ní rí gbà. Ò ní rí gbà. Ẹ̀yẹ́ mọ̀ ya wa tẹ̀ ń ṣiṣẹ́ ń gáréjì, ẹ̀wọ̀n kíkọ̀ sẹ́ńtẹ̀yìn ò léwu kọ́dà bá nẹ́bí Ọlọ́run bọ́kọjá ẹ̀ wò ẹ̀ sọ̀rọ̀ ẹ̀. Kìí ṣe kẹ́ ẹ̀ tó wá wà nínú àwẹ̀ láwa yìí o, tẹ́gbẹ́ ń pèrò sọ́kọ̀ tẹ́ máa wẹ̀ ọmọ mọ̀rọ̀kọ́ ń lọ Bàràpá ni, kí ló di sẹ́yìn yìí nínú Ramadana.
هما يبطلان
Àwọn tá a kà á lẹ̀ yìí, wọ́n bá àwẹ̀ jẹ́ ni.
هما يبطلان الصوم حقا وأجره.
Ẹ̀san tó tún gbà fáwẹ̀ wọ́n tún bàjẹ́.
ودع غيبة.
Ẹ̀rí ọ̀dọ́ kálukú wa, ẹ jẹ́ gba Ramadana yìí bí gbàtà nígbà mímọ́. Àwẹ̀ tá à ń gbà yìí, ẹ jẹ́ àgbà bí gbàtà nígbà mímọ́. Àgbàmọ́ àwọn kan ní ó lè ṣe mí àtiwọ́, ó lè ṣe yìí tá a gbà mọ́ ni, ẹ jẹ́ àgbà dáadáa.
ودع غيبة ما ليس فيه إفادة.
Gbogbo ń tó bá ti ní pé ọ̀la àǹfààní ò lè ra àǹfààní ń bẹ̀ dànù ọ̀pá-tì padà sọ́dọ̀ Ọlọ́run, ọmọ ìyá mi.
لا يفسد أجر الصوم تنفي نعيمه.
Gbogbo àwọn àgbààgbà àfà nílẹ̀ Ọ̀yọ́, gbogbo wọn la kí. Ọkùnrin Ọlọ́run wá sí ní tafsiri, wá sí alẹ́, wá sí àárọ̀. Ẹlòmíín ṣe wá sí lọ́wọ́ bíi tèmi àṣemọ́ náà nù. Ẹlòmíín Ọlọ́run gbọ́ tafsiri lónìí, àgbọ́mọ rẹ̀ nù kò tó gbọ́ tafsiri mọ́ díjọ́ àlùkìyàmọ́. Obìnrin mi ọ̀dà náà sàrí fọ́kọ rẹ̀ lónìí, àdámọ́nu. Ẹlòmíín ó to oúnjẹ sínú síwájú báyìí tí ó sì lónìí, àsígbẹ̀yìn ló kò tún sínú mọ́ láyé. Bọ́ọ̀ bá wá láburú lọ́wọ́ tó ń ṣe òrónú Ọlọ́run ní ìjẹ́rù Ọlọ́run ọba ọ̀pá burú ti ọba tí ọ̀sọ́ kó kù sẹ́jú mẹ́ta tó kù kò fi hàn ọ́, ó kù wákàtí kan tó kù kò fi hàn ọ́, ọ́ dákẹ́ náà ni òmí mọ́ náà nù, ọ́ tán náà nù. Níbo ní ọ̀wá ká ọmọ, mo ní ọ̀ka mi mọ́. Gbogbo àwọn kìíní oògùn òsì pàǹtí tẹ lọ kó kanú léwọ̀ ẹ̀ lọ́ọ́ da gbogbo ẹ̀ nù. Àní gbogbo ohun tí ọba ti ran ikú kò sóògùn. Àti ìrígbẹ́ oògùn tó ran kú nísìnyí. Ọba ẹgbẹ́ oògùn tó ran kú mbẹ ni gbogbo àyè náà ó ṣe é. Jẹ́ni tí ọ̀pá wọ́n òde tá a gbé a ìwọ nù sáájú kò fi ti tó ni padà ní tí ì ṣe tán. Kò sóògùn ẹ bọ́ká ọmọ tọ́lẹ̀tì ọ̀yá náà ni. Bọ́n bá ń jẹun lọ́wọ́ ní kúbádé ọ̀yá náà ni yọ gba oúnjẹ òun báyìí.
Bóun kírun lọ́wọ́ yá náà ni. Sẹ́wárí pẹ́ni tí ó bẹ̀rù Ọlọ́run, ayé rẹ̀ ti yí pọ̀ mọ́ra wọn. Torí pé bẹ̀rù Ọlọ́run làgbà lórí gbogbo nǹkan. Bá ń kírun bá fi bẹ̀rù Ọlọ́run kí kò Ọlọ́run ò ní gbà lọ́wọ́ wa. Ó fi bẹ̀rù Ọlọ́run kí ni. Ẹ wà àwọn ọmọ ìyá wa alùsùnà ni. Tí wọ́n bá ń kírun, wọ́n fẹ́ẹ́ lè sọ pé tẹ́ ẹ bá tì wọ́n, wọn ò ní sọ̀rọ̀. Àwọn alùsùnà tẹ́ ń wò yẹn, wọ́n máa kírun bígbà tí wọ́n ń wo Ọlọ́run. Kì í ṣe irú irun tèmi rẹ̀ ń. Ẹ lọ́wọ́ àwọn asámú eléré ikú kún ayé. Alhamdulilayi yọkọ̀ bẹ̀rẹ̀ fati àtẹ́gbọ́ dáadáa. Alhamdulilayi rabbil alamin arahmani arahim Maliki yawmiddin waladdallin Yasin Allahu akbar. Wọ́n wàá kún bẹ́ẹ̀ gèlètè. Sásámúnà ló ń kírun. Ibi tí wọ́n ti ń kí ti Sàódì ìṣẹ́jú 15 ẹ̀ tí ìfẹ́rí lélẹ̀ bá. Ṣé ásámù tiwa yìí? Àwọn bàbá wa jọ̀ wọn àná, Ọlọ́run bá kẹ́ ogun wọn tí wọ́n ti lọ. Wọ́n ti yá àgbà wá kalẹ̀ wájú Ọlọ́run. Wọ́n ní wọ Ọlọ́run. Wọ́n sàpàtiwa náà pọ̀ mọ́tà àwọn èèyàn rí. Ṣé irun làwọn ń kì í? Àfikọ́ patiwa yìí pọ̀ mọ́tà àwọn èèyàn rí. Òun kírun lọ́wọ́, wọ́n fẹ́ ra búrẹ́dì. Níwọ̀ tó ń kírun tó ń bẹ wájú Ọlọ́run, ó sì júwèé iye tí búrẹ́dì ti bẹ wájú jẹ lérí irun. Wọ́n sì fi mọ iye tó jẹ́. Ṣé Ọlọ́run náà ló ń sìn? Ọlọ́run náà ló sì ń sìn.
Allah.
Àfọ ọlọ́jẹ́.
Al-khamisu wal-malbasu.
Ẹlẹ́ẹ̀karùn-ún tá à ń gbàgbẹ́ ẹsẹ̀ Ọlọ́run, òun ni nǹkan tá a fẹ́ wọ̀, àwọn aṣọ tá à ń wọ̀. Ìwọ tó Ọlọ́run bẹ́ẹ̀ lọ́wọ́ ni wọ́n fún ọ ní yálà tí ìfọ̀ ń sakọ̀ jẹ́. Irú aṣọ wo lọ wọ̀? Níbo ló ti rówó aṣọ tó wọ̀ tó fi ń sa yálà tí ìfọ̀?
As-sadisu wal-farju.
Ẹlẹ́ẹ̀kẹfà, òun lójú ara wa, ojú ara. Ẹ òbí tá à ń kí ojú ara wa bọ̀. Ẹlòmíì ẹni ọ̀sán ara lòun fẹ́, kò gbọ́dọ̀ rẹ ni ọ̀sán ara. Ẹlòmíì ẹni ó tínrín lòun fẹ́, kò gbọ́dọ̀ rẹ ni ó tínrín. Ẹlòmíì ẹni ọ̀gá lòun fẹ́, kò gbọ́dọ̀ rẹ ni ọ̀gá. Ẹlòmíì ẹni ó kúrú lòun fẹ́, kò gbọ́dọ̀ rẹ ni ó kúrú. Gbogbo wọn náà tá a bá wá gbé wọn kalẹ̀, tá a fẹ́ wọn, wọn wá tó wa, a tún lọ ṣe sìnáńtà. A tún lọ ṣe sìnáńtà. Lọ́lọ́run pípé fáńkì ewu máa tọ́ bàlá kúmìnà nìsáyì. Ẹ má ṣe sìnà, ẹ má bàa yí ara yín jẹ́. Tó o bá rí i pé aláyà hẹ̀rì mọ̀ lọ́fẹ́, wọ́n kún ayé nísìn, ẹyọ kọ̀ọ̀kan tó táyà ọkọ̀ mi tí mo gbé wá. Àbárò sọ bí wọ́n kún ayé nísìn, tó bá àpá aláyà fẹ̀fẹ̀ lọ wá, má wulẹ̀, má ṣe sìnà. Sọ fún ìyàwó tilé, mo sì tún fẹ́ fẹ́ kan sí i. Tọ́ ni mo ní sọ fún ọ náà ni mo fẹ́ fẹ́ kan sí i. Ìwọ yìí ti tájẹ́ tiẹ̀ ń tọ́ fẹ́. Ọlọ́run ò bínú sí kò fẹ́ wa. Sẹ́rù tó wọ̀ ọ́ nù kí wọ́n tẹ kalẹ̀ nígbà wọ́n tẹ ọmọ kalẹ̀. Ọlọ́run ní o fẹ́. Sọ tó bẹ́ yìí tán, ẹ̀yìn ló tún rí. Èyí tó wulẹ̀ parẹ́ tí wọ́n fi wá gbé mọ́gùn sáró ọmọ mi tọ̀tọ̀ wà á kọ kú pé kòkòrò ń kó tọ́ kọ lọ́ọ́ bá Ọlọ́run. Ọlọ́run ní o fẹ́. Ẹlẹ́ẹ̀kẹta nu ẹ̀yìn lọ bá débi eléyìí wò ó tún wá ń wo ẹ̀yìn. A olóore ní tọmọ yẹn bá lọ tọ́ba yòókù náà bí méjì kò tí ì tán lẹ̀. Ọlọ́run ní ọ̀fẹ́. Bẹ́ẹ̀ bá wá ń fi wọ́n torí báwọn ìyàwó, Ọlọ́run ẹ wá fàyín ní khiftum.
فإن خفتم ألا تعدلوا فواحدة.
Bẹ́ẹ̀ bá wá rí i pé ẹ lè ṣe déédéé láàrin àwọn ìyàwó. Bẹ́ẹ̀ bá rí i pé ẹ lè ṣe dọ́gbadọ́gba láàrin wọn.
فواحدة.
Ẹyọ kan ni ẹ fẹ́. Abáròjọ bí ibi tí àyà tèmi gbọ́ yé nu lọ́jọ́ níyàwó kan. Ìsìn ní mímọ́ tí fi kó láyé. Ẹyọ kan náà mo ní. Èyí sì ń gbádùn nǹkan mi. Ọkàn mi balẹ̀ tí n bá jáde kó n lé. Kò ní sí pé wọn ó pè mí lójijì pé Aláàjì ìmọ̀lẹ́ wa náà. Ṣé ẹ ti dé kó? Kí n máa gbé kọ́nà mo ti bẹ̀rẹ̀ wá sí. À ẹ sọ máa kílẹ̀ máa bọ̀ lé o. Ìyàwó eléré ibú ta ẹsẹ̀ fẹ́, ó ti fọ́ Lukú lójú.
فإن خفتم ألا تعدلوا فواحدة.
Mọ́mọ́ wa ara mi, ẹyọ kan ni mo ní. Òun ni gbogbo ayé ń gbọ́ yìí, èmi tí mo ní náà ní sọ yìí, ẹyọ kan náà ni. Ẹyọ kan yìí náà ni báyìí ti di pé ọ̀rọ̀ ń di pé ẹjọ́ mo láìkì yín, ẹjọ́ mo fẹ́ràn yín, kò ní rí nọ́mbà mi mọ́. Ẹyọ kan òun náà tó gbogbo nǹkan ló máa ṣe bí bá ní bá ṣe bẹ̀ nísìn yóò gba gbogbo lé ní ọgbà nísìn tí ọmọ ta sánsán ṣé kò tó?
فإن خفتم ألا تعدلوا فواحدة.
Bẹ́ẹ̀ bá rí pé ẹ̀ lè ṣe déédéé, Ọlọ́run lẹ́yọ̀ kan ní ẹ fẹ́ mo máa fi déédéé sí láàrin mẹ́rin, kémi nìkan fẹ́ mẹ́rin wọn fáwọn tó fẹ́ ọ̀dà o, Ọlọ́run náà ni wọ́n fẹ́ gbogbo ará àlápàdé Ọlọ́run.
السابع المنصب.
Ẹlẹ́ẹ̀kejì ebi tá a ti ń ṣe lọ́hùn àfàrọ̀ sọ́fì alimọ́nsẹ̀bù ipò àti bí ipò ṣe lọ́hùn. Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò, ẹ fi ṣe dáadáa, bẹ́ẹ̀ bá fi ṣe dáadáa ẹ pàdé Ọlọ́run pẹ̀lú bínú. Ẹ̀yin kẹ́ ẹ ní ipò ni ó bọ́ lọ́wọ́ yín jọ kan, ààyè tẹ́ wà tẹ́ ẹ ti ń pàṣẹ ni ó bọ́ lọ́wọ́ yín jọ kan. Ọ́fíìsì rẹ tó jọ lójú ni wọ́n yọ fọ́tò tiẹ̀ dànù jọ kan, wọ́n fi tẹ́ tọ́kàn sí.
لأجل هذه الأشياء.
Ẹ̀yin Ọ̀yọ́, nítorí gbogbo ń ta kálẹ̀.
يقتل الإنسان إنسانا.
Èèyàn sì máa para wọn nítorí ipò, wọ́n ń para wọn nítorí obìnrin, wọ́n á para wọn nítorí ayé, wọ́n á para wọn nítorí bàbá ọ̀sẹ̀ lẹ́ẹ̀kejì, eléyìí ò ní gbà, eléyìí ní ọ̀sẹ̀ lẹ́ẹ̀kẹta, àwọn tọ́ọ̀gì wọn ó sì pa kan, wọ́n pa fáwọn ọmọ ẹ̀ tó bí wọ́n bùrọ̀ ọba ọ̀tán náà nù. Bàtí ọba ìdìrọ̀lẹ́ wọn ní announcement, the former chairman of Guinea assassinate tiẹ̀ tán nù.
فتب يا أخي.
Kí lẹ̀ ń ṣe lórí ipò ọ̀hún gan? Ebó lè lẹ̀ ń yá. Dáadáa wo lẹ fi kó ṣe ìjọba Nàìjíríà? Àbíyín léèrè, àwọn ọmọ Nàìjíríà pátápátá, a challenge yín, dáadáa wo lẹ ṣe Nàìjíríà? This is 4 years tọ́gbà òmìnira, òmìnira ńlá mú dòní àmúmi ìrọ̀rùn. Ẹ̀yin Ọlọ́run, gbogbo ìjọba Nàìjíríà, ẹ wà ń bẹ̀, ráìsì náà di 100,000 ń tuntun tayọ ẹ, ẹ sì dákẹ́ kalẹ̀ ẹ bẹ̀. Ẹ wà lẹ wà ní House of Assembly, ẹ wà mú fìlà, ẹ ṣe bíi táǹkì omi, ẹ máa wá fa ọ̀rọ̀ tí ọ̀tọ́rọ̀ mọ́ra yín lọ́wọ́. Ẹ wà ní ìjà tiwa lẹ̀ ń gbé, ṣéjà wa lẹ̀ ń gbé ní House of Assembly? Bọ́wọ́ bá ní ẹ yọ àkétì, ẹ pin ọ̀nà tó yẹ kárìn fọ́dún bíi 30 tí ò ní ti bàjẹ́. Ẹ gbówó ọ̀nà kalẹ̀, ẹ̀yìn yọ tí ẹ tún ní wọ́n lọ fún kínní nítòkùn lè tó sọ̀nà mọ́, kọ̀ǹtráktọ̀ tí ó sọ̀nà òun náà yà fúlú ẹ̀. Ẹ kọ́kọ́ rí ọ̀nà bá bọ̀ ọ̀nà nígbà tí ọba ẹ̀kọ́ sùn méjì, ẹ máa gbọ́ jágì, ọ̀nà bá bọ̀ ọ̀nà bẹ̀rẹ̀ nu o. Bí tirẹ́là bá páàkì báyìí tó lóun tó kẹ́lẹ́ kan ṣe tọ́ bá mú fùkó bẹ́ẹ̀ báyìí ibi oríṣi báyìí, ọ̀nà bá bọ̀ ọ̀nà náà nu o. Bẹ́ẹ̀ lẹ́ faná fún wa, ẹ̀yin Ọlọ́run ìjọba Nàìjíríà, bẹ́ẹ̀ lẹ́ ṣe náà sì kan sí síríìtì fún wa, yóò kọ́kọ́ tàn ó, yóò máa tàn lọ, inú wa ó dùn. Ee, yóò da fún sínétọ̀ wa yìí o, àsínú òkun mọ́, àti wọ́n ń tà wá ní. Yóò kọ́ tán ọ̀sẹ̀ 2 náà ní sítan rẹ̀, nígbà báyà gbogbo ọ̀ wà kú pátá, kankan ò ní tàn mọ́. Ọlọ́run ó bì í. Àwa là ń ra transformer fúnra wa. Ẹ lọ ìlú mi, ẹ lọ àwọn orílẹ̀-èdè tẹ̀ ń jíwó wa kó lọ pamọ́ sí, sáwọn aráàlú ní ra transformer. Ìjọba ní produce transformer, àwa là ń ra yà yìí. Bẹ́ẹ̀ bá tún wá rà tán, wọ́n lẹ́yìn kẹ́ ẹ̀ tún ní. Ẹ máa gbọ́ ìyànjẹ tọ́lọ́wọ́ fi láàlà sí gbogbo àwọn tí ń rúlu wa. Adáwó wa ládùúgbò ara transformer, àwọn NEPA dé, wọ́n lẹ́yìn kẹ́ ẹ̀ ní mọ́ o, ó ti di tàwọn káyé yín.
يقتل الإنسان إنسانا.
Èèyàn ń para wọn.
فتب يا أخي من سوء أعمالك.
Àbáyá mi ọ̀yà túbá níbi iṣẹ́ ẹ̀kú tí ń bẹ lọ́wọ́ rẹ̀.
ولا تعودوا إليه أبدا.
Bọ́ bá ti túbá tán, má padà bẹ̀ mọ́. Ní ti ń jẹ́ túbá nù. Ẹ̀yin àjẹ́ ọ̀dọ́wọ́ tiyín náà, ẹ ṣàánú kálukú. Àwọn ìyá àgbàlagbà wọn nìkan kọ́ là jẹ́, àmúdíá náà ti ń ṣàjẹ́ nísìn, àjẹ́ tí ń gábẹ́ gbóná ju tiwọn lọ. Ọlọ́wọ́ yìí ẹ bàjẹ́ ṣeré.
ولا تعودوا إليه أبدا.
Bọ́ bá ti wá túbá, má padà bẹ̀ mọ́ o.
فقال النبي
Ànábì wa Muhammad wa sọ báyìí.
المستغفر من الذنب
Ẹni ó túbá kò bí ẹ̀ṣẹ̀ tó lóun túbá.
وهو مقيم عليه
Kọ̀ wá túbá náà, ó tún wá eré ẹ̀ṣẹ̀ náà ló tún dúró sí.
كالمستهزئ بربه.
Àfijọ́ ẹnìkan, àfijọ́ ẹni tí ń fọlọ́wọ́n ọba sí ẹ̀yẹ.
فعجلوا بالتوبة قبل الموت.
Ẹ̀kẹ́jú túbá kíkú ó tó dé.
وعجلوا بالصلاة قبل فوت.
Ẹ̀kẹ́jú kírun kó tó di pé yọ̀bọ̀ ọmọ yín lọ́wọ́ ẹ̀ nílé kí máa.
وما من شيء أحب إلى الله
Kò sí kankan tọ́lọ́run fi nífẹ̀ẹ́ sí jù lọ́dọ̀ rẹ̀.
من شاب تائب.
Tó ju ọ̀dọ́, youth, ọ̀dọ́ tó túbà fọlọ́run. Ọlọ́run ni mo fẹ́ràn púpọ̀ inú àwọn tẹ̀mí Ọlọ́run fẹ́ nù. Kọ́dọ̀ kó túbà, egun tí èsè sì náà ń bẹ, ọwọ́ túbà kó wọn ṣe sì náà.
الله.
Egun tí èsè mú rédèrèdè ń bẹ, ó túbà pé lẹ́yìn kó wọn sin lọ́hùn, kó wọn sì tọ́jú ìyá wọn àti bàbá wọn, kó wọn sì ṣe dáadáa sẹ́tọ́ ẹ, kó wọn ṣe sí àwọn ẹbí, kó wọn tọ́jú wọn. Òun ní kankan tó wọn ṣe mọ́. Ọlọ́run ni mo fẹ́ràn irú èyí bẹ́ẹ̀. Olúwa wa bí tá a bá dé mu.
Allah.
Ṣàánú wa.
Àmín.